Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Òní mà lọ́jọ́ kìíní nínú oṣù kẹrin ọdún 2022. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ máa ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Shehu Sani ti fi orúkọ àwọn adarí agbésùmọ̀mí léde. Lọ́wọ́ kan náà ni Shehu Sani tún sọ pé ó yẹ káwọn orílẹ̀-èdè Nàìjíríà máa lu ìbọn. Iléeṣẹ́ ààrẹ ti sọ pé àwọn agbébọn ti kéde ogun báyìí. Ọmọ ọdún 15 kan ló ti ṣàlàyé bí olùkọ́ rẹ̀ ṣe bá fipá bá a lájọṣepọ̀. Ẹ̀wẹ̀, ọwọ́ ti tẹ ọmọ 100 ọdún kan àti àwọn ọmọ méjì míì fún bí wọ́n ṣe yọ ojú ọmọ kan láti lè fi ṣe oògùn àfẹ́ẹ̀rí. Àwọn agbébọn tún ti ṣe àkọlù ẹlẹ́ẹ̀karùn-ún sí àgọ́ ọlọ́pàá ní Imo láàrin oṣù kan. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn yẹn fún yín, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kan mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Shehu Sani tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin ni ó ti sọ wípé àwọn adarí tó ń dún mọ̀húrú mọ̀húrú mọ́lẹ̀ yìí ló jẹ́ pé wọ́n pọ̀ bìbà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn gan sì ni wọn ò jẹ́ kí àlàáfíà ó wà nílẹ̀ yìí. Ẹni tó ti gbà kan rí jẹ́ ọmọ ilé aṣòfin tó ṣojú ẹkùn àárín gbùngbùn Kaduna, òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà nígbà tí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nínú ìtàkùrọ̀sọ kan tán ṣe nílé iléeṣẹ́ rédíò kan, eléyìí tí ó ti ṣàlàyé pé ń ṣe ni orílẹ̀-èdè Nàìjíríà làwọn kan fi ń lápè, pàápàá jùlọ lápá àríwá, tó sì dárúkọ àwọn tó jẹ́ adarí agbésùmọ̀mí. Ara wọn ni Bello Turji. Ó dárúkọ Dogogide àti Manjagara tó fi mọ́ Valeri. Ó láwọn gan ni òléwájú agbésùmọ̀mí tí ń filẹ̀ ìlàpè, tó sì jẹ́ pé ńṣe ni wọ́n rìn fanda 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 kiri tíjọba ò sì ṣe nǹkan kan lérí wọn. Ó dárúkọ Bello Turji, Dogogide, Mangara àti Valeri gẹ́gẹ́ bí èèkàn kan tó jẹ́ pé wọ́n á tún máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò látọ̀dọ̀ àwọn oníròyìn, tó sì jẹ́ pé ìjọba ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ wọn. Ó kọ èyí sójú òpó Twitter rẹ̀ láti ewé pàgì ìkìlọ̀ pé ó yẹ kíjọba kó tètè mú ìgbésẹ̀ ṣe lórí eléyìí. Ẹ̀wẹ̀, Shehu Sani kan náà tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí tó ṣojú àárín gbùngbùn Kaduna ló ti sọ wípé òun fọwọ́ sí i gẹ́gẹ́ bí ohun tí adarí ọmọ ilé tó pọ̀ jùlọ, ìyẹn Àdó Doguwa, eléyìí tó sọ ṣáájú, tó ti rọ ìjọba Nàìjíríà láti fààyè gba ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbébọn rìn kán lè máa fi dáàbò bóra wọn. Shehu Sani ló wípé ó ti tó àsìkò wàyí tó yẹ kórílẹ̀-èdè Nàìjíríà kí ó fààyè gba àwọn ọmọ wọn tí ń bẹ láti lè máa kóbọn rìn nítorí ètò ààbò eléyìí tó ti mẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wípé bóníkálukú bá níbọn, ó ṣeé ṣe kóníkálukú ó lè máa fi dáàbò bo rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, eléyìí tí wọ́n kàn ń ṣekú pààyàn lẹ́lẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ lójijì lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ní ojú ohun tó yẹ kíjọba ti tètè gbégbèsè múṣẹ́ lé lórí, pàápàá jùlọ títa kọlu ojú òpó orin eléyìí tó wáyé lópòpónà Àbújá sí Kaduna, tó sì jẹ́ pé àwọn afurasí agbébọn wọ́n tún jí àwọn èèyàn gbé lẹ́yìn ọ̀rẹ́yìn. Ẹ̀wẹ̀, àwọn agbébọn ni wọ́n ti kéde ogun nílẹ̀ Nàìjíríà báyìí. Iléeṣẹ́ ààrẹ ló ti fọ̀ sóde pé ìtàjẹ̀ sílẹ̀ yìí ti wá ń pọ̀ jù débi wípé àwọn agbébọn wọ́n kàn ń ṣekú pààyàn lọ ní láì dáwọ́ dúró, tó sì ní ń ṣe ni ó yẹ kí àwọn agbébọn ọ̀hún gan kí wọ́n má wà láàyè mọ́, nítorí ń ṣe ni ìṣọwọ́ ṣekúpa ni wọ́n ti kọjá bẹ́ẹ̀. Ààrẹ Muhammadu Buhari, ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ Fẹ́mi Adésínà, òun ló sọ èyí nínú àtẹ̀jáde kan tó fi sóde lónìí, níbi tó ti wí pé ń ṣe ni àkọlù tó wáyé ní òpópónà Àbújá sí Kaduna lójú ohun tó kù díẹ̀ káàtó, tó dẹ̀ ń túmọ̀ sí pé àwọn agbébọn wọ́n ti kéde ogun lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ti àwọn àkọlù tó tẹ̀léra wọn léraléra yìí ti ń wáyé nílẹ̀ Nàìjíríà, tó sì ní ń ṣe ló yẹ káwọn tọ́wọ́ bá bà nínú àwọn agbésùnmọ̀mí ó lọ jó lamba pa wájú òfin.
Tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ fọwọ́ ra wọn lórí rárá lásìkò táwa yìí. Ó wí pé ó tó àsìkò wà yìí tílẹ̀ Nàìjíríà gbọ́dọ̀ gbéra wúyà láti mú ṣẹṣẹ. Bẹ́ẹ̀ bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ló ti ní ń ṣe ni ó yẹ kí àwọn ọmọ ológun tètè wọnú igbó ọba lọ, kí wọ́n sì lọ yanjú àwọn agbésùmọ̀mí níbi tí wọ́n farasin kò sí. Ó ní tí ìbá kàn ṣe wípé wọ́n máa máa ro ohun tó ní ṣe pẹ̀lú àwọn èèyàn tí wọ́n kó sákàtà níbẹ̀ nínú igbó ọba ń bẹ̀ ló jẹ́ pé wọn ò fi lè wá mọ ọ̀nà tó yẹ kí wọ́n gbà ṣe, ṣùgbọ́n tó ṣàlàyé pé ìgbésẹ̀ akitiyan yẹ kó sì wà lórí àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún. Ẹ̀wẹ̀, ọmọ ọdún 15 kan tó jẹ́ obìnrin akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Government Technical College tí ń bẹ ní Ìkòròdú, àmọ́ tí wọ́n forúkọ ẹ̀ léde, ló ṣàlàyé pé olùkọ́ òun kan ni ó bóun lájọṣepọ̀ tipátipá. Ó dárúkọ olùkọ́ rẹ̀ náà, ìyẹn Adéfẹ́mi Adéwùmí. Òun ló sọ pé ó gbé òun sínú ọkọ̀ rẹ̀ lọ sí ilé ìtura eléyìí tóun ò sì mọ̀ wípé ilé ìtura ni ó fẹ́ mórílé, léyìí tó sì wá tún padà bóun lájọṣepọ̀ tipátipá lẹ́yìn ọ̀rẹ́yìn, tó tún wá ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ òun pé òun ò gbọ́dọ̀ sọ fẹ́nikẹ́ni, bí bẹ́ẹ̀ kọ́ òun yóò ṣekú pa òun ni. Lọ́wọ́ kan náà ìròyìn fi yé ni pé lẹ́yìn ọ̀rẹ́yìn tó di wípé ìyá ọmọ náà tọmọ òun jẹ́wọ́ fún nílé wá padà wá fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí gbègbè sí akitiyan lórí ẹ̀, léyìí tí wọ́n ní ọwọ́ ti tó tí ìwádìí tó lọ́rìn ó sì bẹ̀rẹ̀ láti lè fi olùkọ́ ọ̀hún jó làǹbàpà níwájú òfin. Ọmọ 100 ọdún kan tó jẹ́ obìnrin lọ́wọ́ ti tẹ̀ báyìí ṣíkún àtàwọn ọmọdé méjì míì, eléyìí tí wọ́n fi ẹ̀sùn pé wọ́n yọ ojú ọmọ kan láti lè fi ṣe oògùn àfẹ́rí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ló ráwọ́ tó ọmọ 100 ọdún kan tó pẹ̀ ń jẹ́ Fúrera Abubakar, léyìí tí wọ́n ní ó sọ fún àwọn ọmọ kan pé ń ṣe ni kí wọ́n lọ wá ojú wá bí wọ́n bá fẹ́ kí òun bá òun ṣe ètùtù oògùn àfẹ́rí eléyìí tí wọ́n ń béèrè fún láti lè máa pòórá lójijì nígbàkigbà tí wọ́n bá fẹ́ pòórá. Nígbà tí wọ́n múṣẹ́ ṣe lórí ẹ̀, wọ́n ní ń ṣe ni ọmọ ọdún 12 kan tó ń jẹ́ Mustapha Yunusa ló jẹ́ pé wọ́n ti di ẹni tí wọ́n yọ ojú rẹ̀ báyìí látọwọ́ àwọn afurasí kan tí wọ́n pè ní Isa Hasan, ọmọ ọdún 17 àti Sani Abdulrahman, ọmọ ọdún 16, eléyìí tí wọ́n gbá àwọn méjèèjì mú ṣekú pẹ̀lú ìyá arúgbó náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano, Abdullahi Haruna, òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà àtẹ̀jáde eléyìí tí ó fi sóde wípé ń ṣe ni wọ́n yọ ojú ọmọ kan tí wọ́n ń pè ní Mustapha Yunusa, tó sì tún jẹ́ àlùmájìrí lágbègbè náà, eléyìí tí wọ́n fọgbọ́n tàn lọ sí ilé kan níbi tí wọ́n ti padà yọ ọ́ lójú rẹ̀ méjèèjì. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n ṣàlàyé wípé ńṣe ni wọ́n gbé ọmọ ọ̀hún dìgbàdìgbà rẹ̀ ilé ìwòsàn, àmọ́ tó jẹ́ wípé dókítà ní ojú ọ̀hún ni wọ́n yọ tipátipá, tó sì jẹ́ pé ojú ọ̀hún gan ti wá fẹ́ máa bàjẹ́ nígbà tí wọ́n fi padà rí ojú ọ̀hún padà lọ́wọ́ àwọn tí wọ́n gbá mú ṣe kún un. Ẹ̀wẹ̀, ìròyìn tún ti fi yé ni báyìí wípé àwọn agbébọn tún ti lọ ṣe àkọlù míì, eléyìí tó túmọ̀ sí ẹlẹ́ẹ̀karùn-ún sí àgọ́ ọlọ́pàá kan náà ní Imo. Ìròyìn fi yé ni wípé lówùúrọ̀ kùtùkùtù òní ní nǹkan bíi aago 3 òru ni àwọn agbébọn kan déédéé tún ya bo àgọ́ ọlọ́pàá eléyìí tí ó ń bẹ ní Mberi, tí wọ́n sì sọ wípé ń ṣe ni wọ́n tún sọ àdó olóró síbẹ̀ tí ó jẹ́ pé ó ṣe ìpalára fún ẹ̀yà apá ibìkan lára àgọ́ ọlọ́pàá àti ọkọ̀ kan tó ń ti bí ipò kan ṣe rí. Wọ́n ṣàlàyé pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti lọ ń ṣòro ṣọṣẹ́, tó sì jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún lélẹ́yìí tí yóò wáyé lóṣù kan ní ìpínlẹ̀ Imo, léyìí tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó nírú àsìkò yìí. Àwọn kan tí wọ́n bá oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé ń ṣe làwọn fẹ́ẹ́ dédé gbọ́ ìbúgbàwò àti àkọlù ọ̀hún eléyìí tó wáyé. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Michael Abatam, ló bójúro mọ́ ọ̀rọ̀ náà, tó sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó tí ìwádìí tó lọ́rìn lọ lọ́wọ́ lórí ẹ̀ láti lè fi ráwọ́ tó àwọn afurasí tó wà nídìí àkọlù náà. Èyí ló pin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Kí tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ pín o fáwọn ẹlòmíì kán mọ́ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Ẹ̀wẹ̀, lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram wa gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín pé Shehu Sani sọ wípé orúkọ àwọn tí wọ́n ń jẹ́ adarí Àwọn agbésùmọ̀mí lòun ti fi sóde, tó sì jẹ́ pé ìjọba ò ṣe nǹkan kan lé wọn lórí. Mo tún mú wá fún yín pé Shehu Sani ní ó yẹ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà máa gbébọn. Mo tún kà á fún yín wípé àwọn agbébọn ti kéde ogun báyìí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ tó rí gbọ́ wípé ọmọ ọdún 15 kan ló ti ṣàlàyé bí olùkọ́ rẹ̀ kan ṣe fi ipá bá a lájọṣepọ̀ nílé ìtura. Ẹ̀ tún gbọ́ pé ọmọ 100 ọdún kan lọ́wọ́ ti tẹ̀ tó ń ti àwọn méjì míì lórí pé wọ́n fẹ́ ṣe oògùn àfẹ́rí tí wọ́n sì yọ ojú ọmọ ọlọ́mọ. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn ṣe àkọlù sí àgọ́ ọlọ́pàá míì ní Imo, léyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún láàrin oṣù kan ṣoṣo. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ẹ ṣeun púpọ̀, ó dìgbà kan náà ká fi rí pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.